Ìgbà tí Alhaji ṣaláìsí, I can tell pé bàbá Kollington Àyìnlá, inú àwọn náà dùn.
Aláǹgẹ̀rẹ̀ o, alàǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀.
Bàbá Kollington Àyìnlá tí bàbá Akéwà náà, wọ́n jọ ń sọ gbà pé àwọn Sàkálà Ìgbàdé, àwọn Jọ́lì Làwà, àwọn lónìí fújì o. That is not true. Àwọn méjèèjì yìí, bàbá Kollington Àyìnlá, wọ́n jíwẹ́rẹ́ pẹ̀lú Jọ́lì Làwà, wọ́n jíwẹ́rẹ́ pẹ̀lú Sàkálà Ìgbàdé. Kọ́mú proof wà tọ́wọ́n bá jíwẹ́rẹ́ pẹ̀lú wọn.
Àláǹkèrè.
Èmi ò lọ kọ́ṣẹ́ orin kíkọ lọ́dọ̀ Barrister.
Olórí ẹrú pẹ̀lú ẹrú tó mú ẹrú súnmọ́ yìí lánìí. Ẹlẹ́gbẹ́lẹ́yàn ẹ wá ní kò kò yín iṣẹ́ ṣé.
Kí làwọn ṣe fẹ́mi in returns? Ní tí gbogbo everybody jókòó tì lẹ́nu tó ń jẹ, èmi lèmi register ẹ̀ náà.
Fuji is extremely different from Fullman. Mistake ni bàbá Akéwà ń ṣe. Fullman no register.
Àláǹkèrè.
So the number to me tó yẹ kó wà bẹ́ẹ̀ títí láéláé. Number one, Alhaji Sikiru Ayinde Balogun. Number two, Kọ́láwọlé Àyìnlá Kollington. Alhaji Monsuru Àkàndé ní number three. Then number four, Alhaji Fatai Adio ni. Number five, tabadikawo, Alhaji Waidi Àkàndé ni.
Number five, Alhaji Waidi Akanbi. Which is number six?
Number six, Alhaji.
Ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ ẹ̀sìn àti ṣúgà.
Ṣé record Barrister kan wà tí ò tiẹ̀ sí lọ́wọ́ wọn ṣá? Ṣé nǹkan kan wà ń pa Barrister tó ń mọ̀ ṣá? Ṣé rí ohun táwọn tún wá fi yàtọ̀ ni pé tán bá tún ń kọrin gan-an, ẹ máa máa rò pé Barrister ni. Ta lẹni tí mò ń sọ?
Àyìndé lólóyè, Àyìndé lólóyè, àgbọ̀ máa lè lọ o. Àwọn padà sẹ́yìn, mo gbé mi dé eré aláìlè dèrè àgbà o. Àwọn padà sẹ́yìn, mo gbé mi dé eré aláìlè dèrè àgbà o. Ti dé èèyàn pàtàkì láyé ń bí, ó ti dé èèyàn pàtàkì. Orí mi ò ní jẹ́ kí Barrister ó rẹ̀. Àyìndé mi bọ́ bá gún àmì, orí mi ò ní jẹ́ kí Barrister ó rẹ̀yìn o, kí Barrister máa rẹ̀yìn kájàyé pẹ́. Àyọ̀ṣọlá o, kí Barrister máa rẹ̀yìn kájàyé pẹ́, kájàyé pẹ́ kàtàlágbà bí àbíbù olúwa òwe. Nígbà míì tí n bá ń gbọ́ record Aláàjì, tí wọ́n máa ń kọ́ bó ṣe ń bí gbọ́dọ̀ ṣe ń kọ́ yẹn náà on the same level, mi wà ní gbóhùn mi mọ̀, kò wá ní sí any difference between the two voices. So máa imagine ẹlẹ́kọ̀ọ̀kan gbà tó bá tó stage kan, èmi náà tún wá wálẹ̀, màá máa jẹ́ kí ohùn Aláàjì kó tún jáde. But nígbà míì tó bá wọ̀ mí lára, voice mi máa rhyme pẹ̀lú tiwọn.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Alhaji Tajudeen Ọláríwájú Ọláfímọ́ Adisa Abdulrahman.
Ẹ tán mọ́ Barrister ni?
Ah, mo lè sọ pé mo tọ́ mọ́ wọn o, because ọmọ agboolé Òṣòdì nìyá wọn. Agboolé Òṣòdì, agboolé Sàlàwẹ̀ àti agboolé Jákàndé. Agboolé Jákàndé rèé, tí ẹ bá bọ́ta nu agboolé alágbẹ̀dẹ ìyẹn máa wọ agboolé Jákàndé lọ́kàn ni.
How do you know Barrister?
Àkọ́kọ́, mo mọ Alhaji through bàbá mi. Mo rántí pé wọ́n ń ṣe ẹgbẹ́ kan, wọ́n ń pè ní Progressive Elite Club. Àwọn àti àwọn Alhaji Wàsíù Ali Balógun àtàwọn Alhaji Ọlọ́nàdé, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe Progressive Elite. Wọ́n wá jẹ́ ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ sí Alhaji púpọ̀. À ń pè club kan ní Club 82 lẹ́pẹ̀tẹ̀dó. Bàbá mi náà wà nínú àwọn tí wọ́n ṣe club yẹn, but Cherry Progressive Elite Club ṣe bàtà mi ní president. Wọ́n máa wá ń ṣe meeting ní wa Alhaja Ayira, but wọ́n lè pé ní Barrister fans club ní, but gbogbo wọn pátá, they are like Barrister fans, because Barrister fans club ti wà ń gbà yẹn làwọn Alhaji Wàsíù Méjì ń dádé, Alhaji méjì Wàsíù Méjì dá, àwọn ní president Barrister fans club ní Mushin gbà yẹn. Yẹn làwọn bàbá mi ò ṣe lè dá Barrister fans club ní ilẹ̀, làwọn ṣe ti pé tí wọ́n ní Progressive Elite Club. Tó wá rí Alhaja ara yẹn, lóòótọ́ bí ìyàwó ló jẹ́ sáwọn bàbá mi, bọ̀ gẹ́gẹ́ bíi pé ó jẹ́ ìyàwó Alhaji, wọ́n fi pọ́nlé, wọ́n fi ṣe bí ìyẹn ẹgbẹ́ wọn ní ìgbà yẹn. So Alhaja ara àtàlájẹ máa ń wá sí meeting. Tó bá wá, mo rí bẹ́ẹ̀, Alhaji ní one time nílé wa gbà tó wá ṣe meeting, àwọn àtàlájà ara náà jọ wá ń jọ yẹn, wọ́n dúró àtàlájà ara wá kọ̀ kí wọ́n ṣe gbẹ gẹ́gẹ́ bí ìyẹn ẹgbẹ́ àwọn àtàlájì dẹ̀ lọ. That is the first time ma meet Alhaji. Mo kéré gbà yẹn, I was maybe like around 10 years old. So after that, bàbá mi máa ń lọ sí party wọn dáadáa gẹ́gẹ́ bí fans, gẹ́gẹ́ bí wọ́n nífẹ̀ẹ́ wọn. Àti bẹ́ẹ̀ lẹ́yìn mi náà ti develop interest nínú music Alhaji. Ìjọ kan mo sùn lójú oorun yẹn, bí sinmi lára bànà yẹn, òun ni bàbá mi ń play lọ́wọ́ lójú oorun yẹn. Mo wá ń gbọ́ tàlàjì ń fa àyà yẹn. Wọ́n kọ́kọ́ lọ sínú Suratul Saf. Ṣé gbogbo ìgbà yẹn mi ò tiẹ̀ tí kéwú dáadáa? Àbúgbà.
Tí wọ́n á dàgbà, tí wọ́n á kéwú dáadáa, tí wọ́n á lọ ń tọ ntàlájì kéwú tó ń lò yẹn, wọ́n á pé, "Ah, àwọn àyà tó ní kìmí pé ayọ̀ àìlẹ́dínà amọ̀nà àpèyìntẹ́ gbàgbọ́ sódò àdúlùkún ẹja pè ń lọ sódò ọ̀nà òwò ayọ̀ àdúlùkún àtijọ́ ara tì mí kún ní àzọ́ ọ̀bìlà àlè òwò tẹ́ máa ṣe tẹ́ ẹ̀ ní pàdánù, tẹ́ máa jèrè. Wọn ni túmí nàbí láì wá rọ̀súlì yìí wàtújá ìdúnà fi ṣẹ́bi ní láì ẹja pè é sójú ọ̀nà pé ẹgbọ́n lọ́wọ́ bá gbọ́ kẹtùgbà náà bí wọ́n mọ̀ọ́mọ̀ gbọ́. Wàtújá ìdúnà fi ṣẹ́bi ní láì bìbí àmọ́ wà lẹ́kùn wọn á fún sí ẹ máa gbìyànjú sójú ẹ̀yìn ẹ̀sìn tó lọ́wọ́ ọba pẹ̀lú owó yín àti ẹ̀mí zalikun àìrò lakùn ní kùntùn tá a là múnà kẹlẹ̀ bá jẹ́ni tó jèrè. Mo wá ń ka àwọn àyà, mo ní ah, àwọn àyà yìí, àyà tó ní kìíní ni. Ibẹ̀ ni mo ti ń develop interest nínú Aláàjì. Tó dáàdì bá ti wá ra record yẹn wálé, tó bá ti ra wálé báyìí, it take me only 3 days to memorize both sides.
3 days.
3 days, 3 days nígbà yẹn. I mean, gbogbo gba yẹn títí tí fi wọ like títí fi wọ 20 years to 25. So ìgbà tó yá, tó mo ń dàgbà, the interest yẹn náà wà ńbẹ̀. Ó wá di lọ́dún kan around 93, 94, mo wá decide pé mo decided láti join group Barrister. So ọ̀rẹ́ mi kan wà, bí ọ̀rẹ́ ni bí ẹ̀gbọ́n ni, mo wá bá wọn sọ̀rọ̀, àjọ wa lọ sí ọ̀dọ̀ Alhaji Káyọ̀dé Awóbájú nìbàdàn. So wọ́n gbóhùn ẹnu mi, he likes it, but wọ́n ní kí n padà wá. Mo padà lọ. Ìgbà tó tún yá, wọ́n ní kí n pàdé àwọn ní party kan gbó lọ́bẹ̀. So bóyá sọfọ́lájì wọn sọfọ́lájì o, gbogbo ẹni bá ti ń débẹ̀, there was a day tán fún mi l'opportunity láti lọ kí Alhaji. Mo lọ kí wọn. Ìjọ yẹn mo introduce ara mi sí Alhaji, wọ́n ṣe dáadáa sí mi, wọ́n yọ̀ mọ́ mi, wọ́n bèrè dáàdì mi náà wà lálàáfíà. So kí n má fi ṣàpẹ́ àwọn bàbá mi ọ̀dẹ̀ ń ṣe ọ̀rẹ́ mọ́, because ìgbà tó tó stage kan yẹn pé wọ́n ní 20 ọmọdún Exactly.
Ìṣeré fógún ọdún.
So ó wá tó stage kan, wọ́n ṣáà lọ sí play, máa ń bá wọn lọ play dáadáa, tálájì máa ń rí mi.
Kí lẹ́yìn lọ bá wọn ṣe ń play?
Mo kò máa ń jókòó, máa ń kọ́ observe ni, because I want to join the band, but ẹni tí mo fẹ́ ti pàṣẹ ẹ̀wọ̀ tí n bá ti débẹ̀, wọ́n máa ní kí n jókòó, kí n máa rí àwọn tí bálájí sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀.
Sórí stage lẹ máa ń jókòó?
Orí stage máa ń jókòó sí. Ìgbà mi ò lè jẹ́ gbalaji báyìí, ìgbà mi ò lè jẹ́ pé bóyá a little bit far away sí tálájí bá jókòó sí ni máa wà. Ọdún yẹn náà ni mo meet Alhaji Mojeed Mayabi kan, àwọn náà máa ń bá mi sọ̀rọ̀ dáadáa. Bàbá yẹn lọ́n bá mi foríjì wọn every Friday. Ìdáṣẹ́ mi nìkan, àìmọye àwọn tí bàbá yẹn náà close sí náà àtàjẹ́ fans club Barrister tó ń mọ̀ dáadáa, tó pé every Friday bàbá yẹn máa ń send Friday messages sí wa tó máa ń kí wa. So kí n má sọ̀rọ̀ gùn, mi ò ní opportunity láti join báyìí yẹn gbà yẹn. So later on I got busy, so mi ò kàn, but the interest is still there. So tẹ̀kún mi between 94 and 95 ni. So 97 lọ́lọ́run wá ṣe tí wọ́n travel wá sí America. Ìwà wo la fẹ́ fi ròyìn Barrister? Ṣé ìtẹríba ni ká sọ ni? Ṣé àánú ká máa ṣèyàn láàánú ni ká sọ ni? Aláàjì sọ pé gbà tí ilé wọn, ilé ọkọ tájé, mo lọ kí wọ́n ṣe ń bà wọn ọ̀rọ̀ tí mi náà tún ni mo tún introduce ara mi, ṣe ní wọn báyìí, ṣe introduce ara mi báyìí, èmi dábàá orin tọkọ fún mi jọ yìí pé ọmọ ta palẹ̀ òun pé òun ló bí sí ọmọ ta ọ̀gì mi, wọ́n ṣe ọ̀gì mi ẹ̀ náà kọrin ọmọ ta àtàpálẹ̀ òun pé olólùbí sí òbí ìjà ni ẹ o, ọmọ ará lódò, òbí ìjà ni ẹ o, ọmọ ará lódò, Olúbísí ọmọ ta tápálẹ̀ ọwọ́ ọ̀gì mi. Wọ́n ní jókòó, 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 jókòó. Bá jókòó, àwọn daddy ẹ̀ ń kọ́ náà wà á sọ̀rọ̀, wọ́n ní mo ní kí wọ́n á kí ni ọmọ mi bá ṣe rí ni ẹ o, bá ṣe rí ni ẹ o, bá ṣe rí, àdúgbò ọlọ́dọ̀ Ọlọ́run àmọ́ tàṣẹ àwọn náà ilẹ̀ ẹ̀ṣẹ̀ Allah, ó ti wà ní àkọọ́lẹ̀ lọ́n pé tọ́lọ́ máa ṣe ni kò sẹ́ni tó bá bí léèrè. Bálájí ṣe ń sọ fún mi ń jẹ́ ẹni yẹn, wọ́n á jókòó báyìí pé ẹni tẹ́mi ní mo wá ṣe wá sí fún, ó tún ṣe wá sí Ó tún ṣe wá sí fún mi.
fún mi.
Wọ́n tàṣẹ àwọn èmi náà wá ṣe wá sí fún wọn padà. Mo ṣàdúrà, mo ṣàdúrà. Gbà tí mo gbà kó mbẹ́ ìjọ lọ́dún náà lọ́hùn, ₦1,000 làlájì fún mi.
Lọ́dún yẹn.
Lọ́dún yẹn, ₦1,000 tàdé ń sọ yìí. Ọdún kan tún wà nígbà tí àwọn ẹ̀gbọ́n mi kan tí wọ́n ń ṣe club, ọmọ kékeré ni wọ́n o, but ẹ̀gbọ́n lọ́jọ́ sí mi, èmi làfáà club yẹn. Gbogbo wa ń gbà àwọn ẹ̀gbọ́n mi tí mo sọ yìí, bóyá wọ́n gbọdún 2 àbí 3 lọ́wọ́ mi, but we were all young adults at that time. Our ages is between 25 to 30 at that time. So and that was like I said, that was 1990. Èmi ni mo ṣàdúrà, èmi ni mo ṣàdúrà ní lọ́dún náà lọ́hùn. Bí ṣe ṣàdúrà tó ń jẹ́ tí mo ṣàdúrà, 500 alájà náà ní kọ́ wá fún mi, wọ́n fún mi 500. So orí stage náà mo ti ṣàdúrà, mo dẹ̀ ṣàdúrà tán, wọ́n béèrè program, alájì bẹ̀rẹ̀ eré. Ìgbà tó wá dípò àwọn high table ń jó, mọ́ mi wà mẹ́ ìjọ náà lọ́hùn, wọ́n wà láwọn high table.
So bí táwọn ọmọ mi ti ń jó, wọ́n ti déwájú Aláàjì báyìí, wọ́n wá ń kí mọ́ mi. Èmi náà wá dìde, wọ́n á lọ ná, wọ́n á lọ yẹ́ mọ́ mi sí ní títí ń spray mọ́ mi. Wọ́n kàn wá fi tí kò mi pé, ah, pé ta ni, pé ta ni tí mo sọ. Mo ní mọ́ mi nìyẹn kọ́kọ́. Ṣé ti rí mi pé mi ni mo ṣe opening prayer? Kò yẹ sìn, orúkọ mi dẹ̀ ti wà nínú IV tí Waslad ti rí ọkọ̀ fún olókọ mi ni. Ibi tẹ́mi ti ń nọ́mọ́ mi lówó báyìí, mo kàn gbọ́ Tajudeen wọ́n sọ òun fáwùsà tù àfijù àlàáfáà mi ajífi kálámù dámọ́lẹ́ẹ̀kùn àríṣe kọ́ńdúkọ́ńdú àfijú oníkùránì yìí fáwùsàtù kú oríire torí Tajudeen, àfijú oníkùránì yìí kú oríire torí Tajudeen, ọmọdé ìyá kéwù kàwé ọba máa gbóhùn ẹnu ẹ̀ àwọn ànábì mú wọn mọ́ Tajudeen mi o. Àlìwùlámọ́wù àlìwùlámọ́wù wàrà sátúrà ń bìyà yìí mo fojú kálá fà ẹ̀ bá mi kàn mọ́ fáwùsà wọ́n sanwó kúra ní ẹ̀ bá mi kàn mọ́ fá wọ́n sanwó wá fa. Alájí dẹ̀ ń spray mi, wọ́n dẹ̀ ń kí mi, wọ́n ṣe ń spray mi, wọ́n spray mọ́ mi, wọ́n ṣe spray, wọ́n spray mọ́ mi, wọ́n sanwó wá fa ẹ̀ bá mi kàn ẹni tí ò ké wọn kúyà àwa náà ò kálá, ẹni tí ò ké wọn táyì, ẹni tí ò ké wọn kúyà àwa náà ò kálá. Tajudeen jọ́ fún mi láyéwájú jọ́ fún mi, ẹni tí ò ké wọn kúyà àwa. Oh my goodness, I was so amazed. I was like, I was saying one of tó bá bí lóye pé one which day is one of my happiest day in my life. I will see that day as maybe between number one and three. Between number one and three, I was so happy. Ọ̀rẹ́ mi kan, àwọn ní stage manager Alhaji títí tí Alhaji fi jáde láyé, Wàsíù Ọmọládé. Waslad, Waslad ni wọ́n ń pè wọ́n. Stage name wọn is Damager làwọn èèyàn mọ̀ wọ́n sí. Very very nice brother. Àwọn náà wọ́n máa ń ta àwọn record Alhaji. Wọ́n ní shop tó yẹ pé wọ́n máa ń play àwọn record, máa ń ta, tó yẹ pé tí n bá ti gbà mí, tí n bá ti lẹ́sibìsì, ṣọ́ọ̀bù wọn ni màá lọ jókòó sí ní Owó Olówó Street ní Kòròdú. Ibẹ̀ ni ṣọ́ọ̀bù wọn wà. So àwọn náà máa ń ṣe bí DJ nǹkan dẹ̀ máa ń tẹ̀. Kò sí nǹkan tó ń play ju Alhaji lọ. So máa jókòó síbẹ̀ gbà mí, máa jókòó síbẹ̀ báyìí. Gbà mí, Waslad máa decide láti máa play record, èmi ni wọ́n máa kọrin. Tó máa kọrin àwọn Aláàjì, tó máa kọrin Aláàjì, gbogbo ẹ̀ máa jókòó, tó máa wọ báyìí, ah, eléyìí tí àwọn ọ̀gbẹ́ni tún lé o.
Gbogbo bàtẹ́ ń sọ yẹn, Aláàjì ṣì wà láyé?
Dáadáa, Aláàjì ṣì wà láyé, Aláàjì ṣì wà láyé, Aláàjì ṣì wà láyé dáadáa. Ó kọ́ ẹ pé gbogbo ìgbà yẹn, most of the time tí n bá sọ pé mo lọ jókòó tí Waslad, bóyá tálájì bá travel, àárọ̀ ọjọ́ kan, Aláàjì ń ṣeré ní Ọlọ́run Ṣọlá ní Mushin. Ṣé Daniel Street làwọn ń gbé ńgbà yẹn? Láàárọ̀ wọ́n ń ṣeré, wọ́n ṣeré fàlàjì Kàfó. Aláàjì Kàfó tá à ń sọ, Ọlọ́run kẹ́ wọn púpọ̀ ńgbà yẹn, ó wà lọ́wọ́ wọn. So àwọn dàbí wọn kan tó ń ṣe níjọ́ yẹn náà tó fi wá kékeré fún wọn. So ní nǹkan bí aago 8 láàárọ̀, Aláàjì ṣì ń ṣeré. Àdé lọ sí school. That was eré Sunday ni, because Aláàjì máa ṣeré ní Thursday ní Stadium Hotel, ọmọ lọ ṣeré ìtàn Friday, ọmọ lọ ṣeré ìtàn Saturday, ọmọ ṣeré Sunday ní gbogbo gbà yẹn. So gbàtọ́ ọ̀dà àwọn ọmọdé, àwa dúró àtò àwọn ọmọ school, àwọn yẹn fẹ́ máa lé wa. Aláàjì no, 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 ẹ jẹ́ kọ́ ọmọdé kó wà o, ẹ jẹ́ kọ́ ọmọdé wa jòjòló, ọmọ kékeré jòjòló, àwọn lọ́rẹ́ Elédùmarè, ẹ jẹ́ ẹ̀yin ọmọdé yìí, ẹ jọ̀ọ́ fún mi, ọmọdé yìí, ẹ wà bẹ̀ sí ní láàárọ̀ kùtùkùtù. Aláàjì ṣeré yẹn fún bíi 2 minutes, ó wá ní, "Okay, mo ti ṣeré fún yín tán, gbogbo yẹn máa lọ sí school, ẹ máa lọ school, ẹ máa lọ school, ẹ máa lọ school." Tó Aláàjì wa ní mi ìfẹ́ stop eré, àmọ́ torí ẹ̀yin ọmọ yìí, torí yìí máa fi stop, tí ìbá stop ẹ̀ ní lọ school yẹn, máa lọ school, ẹ máa lọ school. Gbọ́dọ̀ tí ní ká máa lọ school wa yẹn, Ọlọ́run gbọ́n tí mo sọ yìí o, 20 20 naira gbogbo àwa tá a dúró yẹn, Aláàjì dẹ̀ fún gbogbo wa ní 20 20 naira. Mélòó la fẹ́ sọ nínú ọ̀rọ̀ Aláàjì? Aláàjì sọ pé tó bá ń ṣeré, àwọn tó lọ bá ṣeré, àti ìyàwó celebrant àti celebrant, àmì wọ́n ṣeré kan fún Aláàjì kan, wọ́n pè ní Aláàjì Sálíṣílé ní Ìwó. Máa ń gbọ́ live yẹn dáadáa pé Aláàjì ní wọ́n sọ ní live yẹn pé mo ti ń lérí ẹ̀ látọjọ́ tó ti pẹ́, mo kì í ṣe ìgbéraga, ẹ lọ mówó dání náà, ẹ jẹ́ ìráyè kàbúrò mi o, ẹ máa ná lọ́wọ́ fàbúrò mi, jẹ́ ìráyè kàbúrò mi, àbá ọmọ Sálíṣílé. I mean, Aláàjì sọ pé ẹ lọ kọ́ mówó dání náà, pé kì í ṣe ìgbéraga, ẹ máa lọ náwó fún kóun láyè lè kí he wants to satisfy. Ó lè pàdájì léré, ọmọ òun ó máa tètè débẹ̀, kò ní late. Tó bá dẹ̀ tún late náà, ẹ̀bẹ̀ máa pọ̀ ní ẹlẹ́bẹ̀ ni. Á tún wá ṣe another thing tó máa tó yẹ pé àwọn tó ń bínú gan, inú wọn máa tún dùn. Ìdajì owó tàlájì bá pa ní agbo ní àpótí yẹn, Alájì ti ná tọkọ tó pín owó. Alájì tún máa ń ṣe nǹkan kan.
For example, ṣe mẹ́rin àti ìṣèjọ́ rẹ̀ ń sìn tọ́lájì bá mọ̀ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ yín ni mí, tí ẹ bá dé agbo aláàjì tó ń kíyìn, ó lè ní ṣé o tọ́jú Tajudeen, Tajudeen láàrin iwájú Àdìsá. Aláàjì wa, aláàjì máa fi yín sílẹ̀ fún bíi 3 minutes, á lè máa kí ọ̀rẹ́ yín yẹn bí ẹni pé ọ̀rẹ́ yín yẹn wà ní iwájú ẹ̀.
Iwájú wọn.
Oh my goodness of mercy, á máa kí ọ̀rẹ́ yín yẹn bí orí musician tó ń ṣerú ẹ̀.
Fuji music, ṣé ọwọ́ èmi àtàyìndé Síkírù Àyìndé Barrister ni àwa ni olùdásílẹ̀ Fuji.
Gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n láti kékeré, wọ́n ní bàbá General Kollington Àyìnlá ló mú bàbá Síkírù Àyìndé lọ sí ìdí sáàmì. So even though with that, Ọlọ́run tún ní kí àwọn tó senior wọn nídìí sáàmì yẹn, bó ti jẹ́ pé bàbá Kollington Àyìnlá ló mú ọ lọ́bẹ̀, bó ṣe mọ̀ pé gbogbo nǹkan lọ́wọ́ orí ni. So gbàtà Aláàjì tún máa ṣe, Aláàjì tún kúrò ńbẹ̀, wọ́n padà lọ ń ṣeré, wọn lọ ń jí wéré. So gbàtà wọn jíjẹ́ bí bọ́jọ́ rẹ̀, wọ́n pe Aláàjì Kollington sí pé káwọn náà máa jíre, àwọn náà ń lọ bá wọn jí wéré, but báwọn ṣe ń jí tiwọn, àwọn padà sí Barak. So gbàtà Aláàjì dẹ̀ ti bẹ̀rẹ̀ láti 66 wọ́n ti kọ́kọ́ ṣe record. So and gbogbo gba yẹn, Aláàjì Kollington ò tiẹ̀ ti bẹ̀rẹ̀ eré rárá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣeré rárá. So ìgbà tó dẹ̀ di pé wọ́n Aláàjì ṣe record tí General Kollington náà máa jáde, maybe precisely around 78, 70, 77, 78 náà ṣe first record wọn. So Aláàjì ti ṣe almost 10 records nígbà yẹn. Aláàjì Síkírù Àyìndé Balógun, wọ́n fi ìfẹ́ hàn dáadáa sí bàbá General Kollington Àyìnlá, because mo máa ń gbọ́ record àwọn méjèèjì, but gbogbo ayé ló mọ̀ pé kò sẹ́ni tí Barrister ò lè kì. Èmi rí i pé bàbá Kollington Àyìnlá, gẹ́gẹ́ bí pé Aláàjì ń gbé wọn bí ọ̀rẹ́, àwọn náà wọ́n gbéra wọn bí ọ̀rẹ́ níwájú Aláàjì, but ọ̀rẹ́ yẹn wọ́n wá gbé lágbèjù, wọ́n ro rí pé ẹni yìí, ah, ó bẹ̀rẹ̀ eré síwájú mi. So àwọn tí wá, àwọn náà wá categorize àwọn pé, ah, nǹkan kan náà làwọn jọ jẹ́, which is not true, which is not so. Ọ̀rọ̀ jìn lọ́jọ́ orí wọn jìnnà sọ. Bàbá Kollington Àyìnlá náà sọ alóore náà interview bàbá Kollington Àyìnlá, tí bàbá Kollington sọ pé ó jù mí lọ, ó jù mí lọ, pé nínú ká sọ̀rọ̀ ká ṣe gbogbo àmì ìgbà tó lájà Alhaji Kollington Àyìnlá ń sọ̀rọ̀ yẹn, gbogbo ìgbà yẹn dàbí pọ́ṣẹ̀ ń get better lórí sickness ni. Ṣé ilé ayé yìí, nǹkan míì máa tó yẹ pé àwọn ẹ̀dá tí kò sí bí ẹ̀mí wa ṣe lè le tó, táàrẹ̀ bá dé, àmà níbẹ̀rù Ọlọ́run. Because tó yẹ kí wọ́n sọ lẹ́yìn ni pé bàbá Kollington Àyìnlá, wọ́n tún wá grant àwọn interview kan lẹ́yìn tá lóore ṣe fún wọn yẹn, tó tún sọ pé àmì àti kí làgbẹ̀dẹ́ fújì lẹ̀ kíní kan. Wọ́n tún béèrè lọ́wọ́ nípa ọ̀rọ̀ Mọ̀súrù Àkàndé tó kọ nínú record wọn, wọ́n ní à táwọn gbọ́ náà nìyẹn kíní kan, which tó yẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí Alhaji ṣaláìsí, mo rí i pé bàbá Kollington Àyìnlá fẹ́ bad ìfẹ́ bá. I can tell pé inú àwọn náà dùn má sọ nǹkan míì, because ìdí ni wípé àkọ́kọ́ náà, wọ́n ní ta bá ń jà bí ká kúkọ́ èmi nítorí fi rí pé wọ́n fẹ́ inú wọn dùn nìyẹn kí wọ́n sọ nǹkan mi. Àyè kejì ń bẹ̀ ni wípé àwọn náà wò pé wẹ́ ẹni táwọn jọ ń jùkò síra wọn ó ti lọ, so padà àwọn náà ti fẹ́ jùkò sí àwọn náà sọ. So ibi tí àwọn mistake tí bàbá Kollington ṣe ni, because gbogbo career àwọn Barrister ló fi ń ta sí. Àwọn gan táwọn gan náà bá mọ̀ pé Alhaji bá tètè lọ, wọ́n ti stop pé àwọn ń bú èbú pẹ̀lú Alhaji, àwọn náà ti lọ ọ̀nà another dimension, because ó dàbí ìgbà tí yẹ pé ẹni tó ti use mọ́ nǹkan kan ní tọkọ àtìyàwó bá wà, tíyàwó bá lose ọkọ ẹ̀, á mọ̀ lára tí tó máa fi kú, àfi kódà kó lọ fẹ́ lòmíì, ó yìí máa mọ̀ lára. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá Kollington àti bàbá Barrister ṣiṣẹ́. I can tell pé wọ́n filẹ̀, but ìgbà tó yá, bàbá Kollington Àyìnlá náà, àwọn náà ń ṣe àárẹ̀ àgbàǹgbẹ̀. Ìgbà tó ń ṣe àárẹ̀ àgbà still náà, wọ́n yìí ń sòótọ́. Ó tó stage kan ṣe pé gbà kan àwọn sọ pé Barrister kò ló dá fújì lẹ̀ kíní kan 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 bẹ́ẹ̀ yẹn. Wọ́n sọ tí bàbá Akéwà náà táwọn náà gbé pé kìí ṣe Àlájì ló dá fújì lẹ̀. Wọ́n jọ sọ gbà pé àwọn Sàkálà Ìgbàdé, àwọn kíní kan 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 bẹ́ẹ̀ yẹn, àwọn jọ́ọ̀lì làwà, àwọn lónìí fújì o. That is not true. Ọmọ gbogbo àwọn tá à ń dárúkọ yìí, tọ́rọ àwọn jọ́ọ̀lì làwà, Sàkálà Ìgbàdé yìí, bàbá Kollington Àyìnlá àti bàbá K1, ní ìròpọ̀ ọmọ àwọn tó ń dárúkọ yẹn dáadáa, ẹnu Barrister ni wọ́n ti gbórúkọ wọn. Nígbà tí Barrister sọ pé ìgbà fún gbogbo ọgbà nígbà àjísàrí nínú onírúurú nínú fertilizer, bàbá aráàlú àtúnmí lè kó dé òní, ìbá ni mo ṣe. Ta lẹni náà nínú àwọn méjèèjì, bàbá ṣe nígbà Kollington àbí bàbá K1, tí wọ́n dárúkọ àwọn oníwèrè yìí síwájú Barrister?
Barrister ló kọ́kọ́ dárúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń tí Barrister dárúkọ, tó ń táwọn náà dárúkọ lẹ́nu yẹn, wọ́n ò mọ̀ wọn, wọ́n ò mọ̀ wọn. Ẹnu Barrister náà ti gbọ́ nígbà tí yẹn sọ díẹ̀ tó pé bàbá yìí ti wà lára àwọn tó ń jí wéré yìí, because Barrister jí wéré pẹ̀lú àwọn bàbá yìí ni. Àwọn méjèèjì yìí, bàbá kò ní tàbí wọ́n jí wéré pẹ̀lú Jọ́lì Làwà, wọ́n jí wéré pẹ̀lú Sàká Lágbàdé. Kọ́mú proof wà tọ́wọ́n bá jí wéré pẹ̀lú wọn. Bàbá Barrister, wọ́n jí wéré pẹ̀lú Sàká Lágbàdé, wọ́n fi gba cup ìyẹn làlájì fi sọ nínú volume 11 yìí pé 1966, ìsàlẹ̀ gángan làlàlà pàdé lọ́jọ́ sí kéwù la fi sọ wọ́n dolórin èṣí o. Lọ́jọ́ tó ti bá àgùn tán ló ti jọmọ ewúrẹ́ lọ láti kékeré lẹ́yìn ti pọ̀ jọmọ ẹ̀fọ́ lọ ṣẹ́ẹ̀mọ́. Tá a bá dàgbà lágbàtà dọ̀gà kí náà ń bínú fún wọn. Àwọn ọmọ ní ọ̀làrẹ̀wájú òní rẹ̀ yẹn bá wá ṣáà mi o. Ẹni tó bá ń bọ̀ lẹ́yìn ẹlọ́tẹ̀ pa mọ́ ṣẹ́ ṣẹ́. Bàbá wa Sàká Lágbàdé, Aláàjì ń bá mi bá yẹn kẹ́lẹ́ mọ̀ pé àwọn ìrọ̀ Barrister nìyẹn. Bàbá wa kò ní jìnnà sí Barrister lọ́nà wọn, wọn ò súnmọ́ wọn rárá.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Wọn ò ní láti máa ṣe bẹ́ẹ̀ yẹn, because nígbà tí Alhaji ṣaláìsí, mo rí pé wọ́n ń sọ bọ́rọ̀ ṣe rí, wọ́n ń sọ òótọ́ pé ah, Barrister o, òun ló dá fújì lẹ̀ o, ó ju àwọn lọ. Wọ́n sọ bọ́rọ̀ ṣe rí, but ìgbà tó tún yá, tó tún wá sọ nǹkan míì, I mean, Alhaji kọrin kan nínú Fertilizer pé ìbà fún gbogbo àwọn ajísàrì nínú oníwèrè, bàbá aráàlú àtù nílé Èkó dé o, ìbà ni mo ṣe. Tálímà ní ìsàlẹ̀ Èkó, ìbà ni mo ṣe. Síkírù ọmọ àbí ọmọ oníṣẹ́wọ̀n Àjànígà ní ìròyìn lólúwọlé jẹ́lí láwà mi Kàsálí Kàsálí ìròyìn Àlàní adé tèmi o, kàwúwà mi ìdókò yẹjú Sàkání ìyáwó ọ̀la ìgbàdé abínúwáyé bá ṣírò èyí tó lọ sọ̀rùn ọ̀run rẹ̀ Àyìnláyẹ kí ni ọmọ àgbájí lọ́la màṣẹ̀wélé rí àlápapọ̀. Ìgbà ni mo ṣe general captain àwọn tó kàlàjì ní wéré ni Àyìndé Adémi Àyìndé mú ní ìrù mi ò ṣe ìtàkùn mákìrì já wọlé táyé láì lérò. Ìbá ní mo ṣe ìbà fún gbogbo àgbààgbà tí ń bẹ nílẹ̀ nínú oníwèrè. Ẹ jẹ́ kó yẹ ẹ̀mí Àyìndé, Ọlọ́run ló ràn wá ṣe. Àyìndé, Ọlọ́run ló ràn wá ṣe, àwa là gbé fújì sókè tó fi lókìkí o. Síkírù Àyìndé o, Àyìndé Kollington Àyìnlá, Àyìnlá Dáúdà Àkànmú, Àkànmú Dáúdà Àkànmú, epo àkàrà nílùú. Alájì kan yẹ pé àwa la gbé fújì sókè tó fi lókìkí, wọn ní àwa la dá fújì sílẹ̀. Ẹ Kollington tó fi ṣe number two bẹ́ẹ̀ because òun ló tẹ Alájì Kollington ló tẹ̀lé wọn. Tó bá jẹ́ pé bàbá wa Mọ̀súrù Àkàndé ò jáde láyé ni, bàbá Mọ̀súrù Àkàndé ni ò bá jẹ́ number two. Àwọn bàtà wọn ti jáde láyé hàn pé àsìkò tí fújì bẹ̀rẹ̀ náà ni bàbá Mọ̀súrù Àkàndé ni wọ́n jáde láyé jẹ́gẹ́ promising. So ìyẹn bàbá Kollington Àyìnlá ṣe gba number two yẹn. So Alájì sọ pé àwọn alájọ gbé fújì sókè tó fi lókìkí, kì í ṣe pé wọ́n sọ pé àwọn alájọ dá fújì sílẹ̀, because misconception ó ń wáyé láàrin ọ̀rọ̀ yẹn tí bàbá General Kollington bá ń sọ. No, Alájì ò sọ pé ẹjọ́ dá fújì sílẹ̀, wọ́n ní ẹjọ́ gbé sókè tó fi ṣe kí ni, tó fi lókìkí. Yá, bàbá Kollington náà make a tremendous job of Fuji. Àwọn náà try, àwọn akéwà náà try, but ẹnìkan ló initiate ẹ, ẹnìkan ló create ẹ, ẹnìkan ló dá sílẹ̀, and that is Alhaji Sikiru Ayinde Barrister. Ó ní 1958 tí mo ti ń ṣe àjíṣàrí ṣe wéwíwé ní mo ṣì lè kó ń bí ọdún 27 sẹ́yìn níbi tá a wá béèrè fújì dé. Àyìndé Adé orímọ̀ pàákọ̀, Àyìndé Adé orímọ̀ pàákọ̀, Àyìndé Adé orímọ̀ pàákọ̀, Ọlọ́ládé ìlú mọ̀ pàálù, Àyìndé Adé ìlú mọ̀ pàálù, kódà orí mọ̀ bá ṣe àlékún alùbáríkà lọ, orí mọ̀ bá ṣe àlékún. Alájì tó wá sọ̀tọ̀ fújì nínú ajúwèjúwe 58, mo bẹ̀rẹ̀ sí ní ṣe eré o, ní màá ṣe wẹ́lẹ̀ ríyàwó Lábẹ́ aláṣẹ múra iná mi àjà òhìnrin àgùnbẹ́ olókun ọ̀la ọmọ ilé yẹn ọ̀ká àjà òhìnrin pẹ̀lẹ́ ìlàsùn lè mọ́nà pẹ̀lú àrẹ̀mú pẹ̀lú àkànmú mi. Mo ṣe é fọ́dún 8, ohùn mi láti kúrò ní ibẹ̀ ni kí n máa ṣe pé ìjà kankan rárá. 1966 o ní Jíbọ́wú Barrister, ohun mi yóò dá ẹgbẹ́ Barrister, ó yí mi lóhùn padà bí ọgbọ́n sẹ́yìn tí ọmọ ayé ń fẹ́ o. Lásìkò tó ń fájì kò máa ń dá yìí, Ajísíkírù mi ọmọ àgbájé, ẹni tó ti bí oníyàn kú àgọ́ àtọ́ ẹ̀ bó sùn bó bá wọ̀ lá olúwa mi ẹ̀ ṣáá mi. Síkírù mo wá ń bẹ̀ lọ́wọ́ o pé kí irinṣẹ́ ó lè tò mí lọ́wọ́ o díẹ̀ tó tó mi lọ́wọ́. Ají Barrister engine marshal super stereophonic engine fàlùbáríkà sí ọba tó tó kí n kọ́ lè bí ìtarun náà ṣọlá kí ra mẹ̀sì bí tó bẹ́ kọ́ máa ń dá mi ọmọ sọ́sọ́ lásìkò tẹ́ ń fagbájé lọ́la mi. Ají Síkírù mi Àyìndé o, ọmọ tẹ́ ẹ bí oníyàn kú gbogbo ọlá ọlọ́run ẹ̀ṣá mi. Mo fi yẹn fi back up ọ̀rọ̀ mi lórí Fuji because gbogbo nǹkan sọ yìí, gbogbo record tí mo sọ, Alhaji Kollington ò tí ì ṣe record bàtà Alhaji ṣe ọ̀hún, wọn ò tí ì ṣe o. 1976 ni mo ń kọ àwọn orin tí mo ń kọ yìí sí. So 78 Alhaji Kollington jáde. Now ẹ bá tún lọ sínú inú Destiny, Àyìndé ní Fuji creator, creativity àsọ̀rọ̀ lọ́jọ́kọjọ́, Fuji originator, originality àsọ̀rọ̀ lọ́jọ́kọjọ́, Fuji prophet, Fuji prophet tààrán látòdì ọ̀run wá sáyé pé kó wá jíṣẹ́ Fuji yìí o fọmọ ibùnú Ádámọ̀ kọ́tẹ́wọ́ gbàjọ́ o. Àyìndé ní Fuji creator lọ́jọ́kọjọ́. Ẹ̀yin lẹ̀ ní kí n máa roko, ẹ̀yin tó ní mí ẹ̀ní kí n máa yẹ̀nà Fuji commander. Ìjẹ́ kí ni kí n máa ṣe táyé ó fi pọ́n mi lé ẹ̀lórin ni kí n máa kọ Fuji commander. Gbogbo ìgbà yóò hùn tí n lè lò tí mo bá ń ṣeré, tí n bá wá fèrè lẹ̀, tí n bá sọ pé mi ò ṣe mọ́, má jẹ́ ń dà ṣé wàá dà pèsè ẹni tó kú táwọn èèyàn gbàgbé ẹ, ẹni tó kú tó yẹ pé ó tún wọ́n tẹ̀jẹ̀ tó wà láyé lọ. Ó tó sọ́jì kan, mo máa wo máa gbọ́ record Alhaji lórí YouTube, àmọ́ pé kí làwọn èèyàn ń sọ, kí ló dé tó ń fi late sí pàápàá. Kódà ibo mi máa wà tó ní fi late sí wọ́n kọ̀ọ̀kan Alhaji Sikiru Ayinde Barrister, wọn ò ní fi late sí. Tọwọ́ ti yẹ sí bí ẹni tí ju ẹni tó wà láyé lọ. Tẹ bá wo, tẹ bá lọ sórí YouTube nígbà mi, tẹ bá fẹ́ gbọ́ record Alhaji, tẹ bá àbáwọn làwọn táwọn èèyàn lọ upload, they will not put late right there. Ẹ wá lọ sórí àwọn olórin tó kù bí àwọn bàbá Haruna Ìṣọ̀lá ni o, Àyìnlá Ọmọwúrà ni o, àbí bàbá Leftino, ẹ̀rí pé máa kọ late kíní kan síbẹ̀. Wọ́n kọ late sí Alhaji o, but kò dàbí, kò dẹ̀ sí nǹkan méjì because it's like òun náà ti sọ pé tẹ bá tóun bá ń bẹ láyé, kẹ máa ṣe copy mi, tí n bá tútù kú, kẹ máa jẹ̀rán mi.
Èmi ò lọ kọ́ṣẹ́ orin kíkọ́ lọ́dọ̀ Barrister o.
Oh, okay.
Because àwọn kan wà, wọ́n máa ń lọ kọ́ṣẹ́ orin kíkọ́. Èmi kàn jẹ́ olólùfẹ́ Alhaji Barrister láti kékeré.
Wọ́n ní olórí ẹrú àtàwọn ọmọ ọ̀hún ogún, olórí ẹrú mówó, olórí ẹrú mógún, olórí ẹrú múlé mọ́kò rẹpẹtẹ, ó kó gbogbo ohun tí bàbá fi sí ilẹ̀ lọ o. Nígbà tó di jọ́ keje o, ọ̀gbàrá àlùfíà wọn ní kọ́ ọmọ wa mógún. Ọmọ wa sọ pé òun ò olóhùn ò fowó, òun ò fẹ́ lé, òun ò fọlá, àmọ́ olórí ẹrú àti gbogbo ẹrú bàbá mi ni mo kó pátá pátá o. Olórí ẹrú pẹ̀lú ẹrú tó mú ẹrú súnmọ́ yìí lánìí, olórí ẹrú tó mówó ẹrú súnmọ́, olórí ẹrú tó mọ́kò rẹpẹtẹ, ẹrú ta ló mọ̀ pé ẹni tó lẹ́rú ló lẹ́rú, ẹni tó lẹ́rú ló lẹ́rú. Ẹlẹ́gbẹ́lẹ́yàn ẹ wá ní kò kò yín iṣẹ́. Ṣé ìgbà tẹ́ wà ní bóyá bathroom ni o, bẹ́ẹ̀ kúlé ni o, tẹ́ ń fọṣọ, tálájí ń sọ pé ìgbà ń bá jẹ́ lọ nílùú gbẹ́lú lọ, bàbá Túndé ta ní sọnù wọn mo ṣe lóhùn mọ̀nà lé ta ló sọnù bí gbogbo egungun bá ń jọ tó lóògbòjò. Tálájí ń kọrin lóṣìṣìṣì, wọ́n máa rí sìn náà, wọ́n máa gbọ́, wọ́n ń gbọ́ bálájí ṣe ń kọrin, wọ́n ń gbọ́ bó ṣe ń ṣe everything. Mechanic téèyàn máa lọ kó má kọ kó lọ́dọ̀ mechanic, kó máa fojú sí nǹkan tó ń ṣe. At the end of the day, you know how to do that thing. Kéwọ́n àlè sọ pé àwọn ò kọ́ bó ṣe ń kọrin lọ́dọ̀ Aláàjì because wọ́n gbélé Aláàjì. Ẹni tó èèyàn máa gbélé èèyàn sọ, èèyàn máa ṣiṣẹ́ kan wà nímọ̀ nípa iṣẹ́ yẹn. It's not true. At the same time, Pẹ̀lú bó ṣe ń gbé lọ́lájì tó ń tọ́jú wọn, tálájì wọn lọ sí school, tọ́lájì mú wọn bí ọmọ. Ìgbà tó tó stage kan, wọ́n tún bá lájì pack instrument. Àwọn tọ́jọ́ pack instrument nǹkan ni wọ́n wà tó close mọ́ mi dáadáa, tó jọ̀rẹ̀ wọn gidi. So now wọ́n ṣe ń pack instrument, tó ń tó instrument yẹn, àwọn náà máa dúró, máa gbó bálájì ṣe ń kọrin náà. Tajudeen Alade kì í ṣáà ṣe pé bóyá ń jẹ́ pé bóyá Alhaji dá school orin lẹ́sìn tí Tajudeen Alade ti pass out ń bẹ̀. Ṣe báwọn náà ń gbègbè lẹ́yìn Alhaji ni Tálájì lẹ́yìn pé, ah, eléyìí ní talent, jẹ́ ìyàṣẹ́ fún. Alhaji ṣe yàṣẹ́ fún, Tálájì fi ń gbére fún, tó fi ń ṣe gbogbo ẹ̀. And tó bá jẹ́ pé K1 náà ní sùúrù lẹ́yìn Alhaji ni, àbí táyà òun náà show interest pé àwọn náà fẹ́ kọrin, kò yẹ yín sìn bọ́ọ̀ Tájù Àlàdé ṣe rí náà lọ́wọ́ tí wọ́n náà máa ṣe rí.
Ẹ bọ̀, Tájù Àlàdé yẹn, àwọn èèyàn wà mọ̀ tó K1.
Ẹ wọ́n lè ń tó ṣẹlẹ̀ pé ń tó ṣe mọ́ Tájù Àlàdé ni pé Tájù Àlàdé, àwọn ṣe mistake ni, wọ́n ṣe mistake ni, because òyìnbó sọ pé you don't bite the finger that feed you. Àwọn ṣe mistake ni. Ṣe wọ́n pé ńgbà míì, ẹlòmíì tó bá tètè rí nǹkan kan tó nǹkan yẹn máa gùn, kò lè sí nǹkan tó yẹ lè rí láyè tó fẹ́ gùn ẹ̀, tó fẹ́ gùn ẹ̀ kọjá ẹni tó fún ẹ ní nǹkan yẹn. Mistake tí àwọn ṣe nìyẹn. Kò yẹ yín sìn. And àwọn sọ pé Alhaji sàṣì kíní kan ẹ̀, wọ́n ní babaláwo tẹ́ gbójúlé kò béèrè lọ́wọ́ ọ̀fà ẹ̀ ò pẹ́ ní tẹ́ rọ́hún sí i, bó ṣe lájẹ́ sára tó àbọ̀ wa ń fàbọ̀ fóníṣẹ́ wa ń bẹ̀rù. Lọ́mọ lágbájá ló ń ṣe mí, tàmẹ̀dù ló ń bá mi ìjà òun ẹ̀jẹ̀ lórí ẹ̀wòṣẹ́ ọwọ́ yìí ìsànsàmù kò bòrè lẹ́nìkan òun máa nígbàlúbọ̀ọ́sà kò ní tóun sọ wípé òun. Táyà bá gbọ́wọ́ lọ́yọ̀ lórí ohun tó ń ṣoríire ni, tó lóríire ni, àìmọye lóríire ló jáde látara ẹ̀. Ogbon ọlẹ́sìn náà kò ní lórí now. It's one of the best Fuji musicians in the world today. Tàbá yọwọ́ K1 lẹ́nìí, tàbá ní ká ṣàwọn bíi mẹ́rin tó bá tẹ̀lé K1, Shina Akànnì is one of them. So ó gbọ́ lé Rashidi Ayinde lórí, tàbá yọwọ́ tá gbọ́ láyùbá lórí, gbogbo àwọn tí mo kà yìí, àwọn tí mo ó gbọ́ lé Òbésèré lórí pé Òbésèré, Alájì tẹ̀sán pé Òbésèré, òjò tó ṣú tí òrò ní wọ́n yìí. Ẹni he just come out from nowhere, Alájì gbọ́ lé lórí náà, òkìkí ẹ̀ kan. Pasuma ọ̀nà kálájì ilé àgàgà king, bàbá Saheed Òṣùpá, òun ọmọ àwọn ọmọ òun jẹ tí ní ẹ̀ tún jẹ́ fàlàjì sáwọn yóò ṣe ríire. So tẹ́lẹ̀ bá fọwọ́ fa nǹkan tó yẹ kán fọwọ́ fà, wọ́n máa sọ pé lágbájá kan ló ń ṣe àwọn. So n tí wọ́n fi gbọ́ ohun Tájù Àlàdé nìyẹn, àwọn ṣe mistake ni.
Kí làwọn ṣe fẹ́ mi in returns? Kí ló ṣe fún mi in returns? They should come out and say, all Fuji practitioners, kí ló ṣe fún mi in returns?
All of them.
I'm asking, kí ló ṣe fún mi in returns? Ní tí gbogbo everybody jókòó tì lẹ́nu tó ń ṣe kí ni tó ń jẹ, èmi lèmi register ẹ̀ náà. Ṣọ́rọ̀ mi ò tó kí n bínú.
Èní ní mi ti ní orin o láti Fuji Chamber, Fuji Chamber tó ń bẹ̀ ní Ìsọlọ̀ làwa tí ń mọ ìjáde. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe constitution orin táwọn ní Fuji tó kù ń tẹ̀lé o látọwọ́ Fuji kiri ètò ní o Àyìndé. Ọwọ́ kábíyèsí ọlọ́lá ọlọ́lọ́gbàdé Àkànní erin sáúláwì mi olùgbẹ́dẹ́ ọba wa aláwùlà wàídù ọ̀kan ló jẹ́ o bó jẹ́ tèrè Fuji Muhammadu òpè méjì lọ́wọ́ Àwa ò lẹ́ni méjì Ọlọ́run ọba mo sádìyẹ Olúwa.
Ọlọ́run ọba.
Constitution tó sọ, owó constitution of Fuman náà sọ, kì í ṣe constitution of Fuji. Constitution of Fuji is different from constitution of Fuman. Fuji is extremely different from Fuman. Ẹgẹ́ ìbọn mi sìn, mistake ni bàbá Akéwà ń ṣe pé tó wọ́n sọ pé àwọn onífújì kí náà fi sọ́fà wọn, iṣẹ́ tó ń ṣe é sìn, àwọn ṣáà làwọn register ẹ̀. Wọ́n register Fuji, Fuman náà register. Fuman náà register. Tó bá di lọ́la, Obesere can rise up. Tó bá di lọ́la, Rashidi Ayinde can rise up. Tó bá di lọ́la, Shina Akanni can say, "I want to create another Fuji Musician Association." We have kí lórúkọ àwọn ní tíátà yìí náà?
ANTP.
We have ANTP tí bàbá Ògúndé dálẹ̀. Ìgbà tó yá, TAMPAN jáde. Ìgbà tó yá, Ambassador jáde.
Ló wà ńbẹ̀.
Exactly. So tó bá di lọ́la, àwọn onífújì mi lè tún sọ pé àwọn fẹ́ dá ẹgbẹ́ fújì mi sílẹ̀.
So Fuman is different from
Tí Fuman ò lè stop wọn. They don't have they have right, they have right. There is a right for us to have different Fuji association.
different
So K1 ò register Fuji, Fuman ni wọ́n register. That statement is wrong because.
Àwọn onífújì tẹ́ ẹ sọ yìí, oníkálukú wọn lọ ga ara wọn láàyè wọn. Wọ́n bá fújì lẹ́nu Barrister nínú constitution Barrister, fújì tó ti kọ nísọlọ òun làwọn ń kọ. Táwọn bá sọ pé Barrister ló lè sọ pé ọ̀rọ̀ tí kí wọ́n sọ yẹn, Barrister ló lè sọ wípé fújì tẹ́ ń kọ yìí o, èmi ni mo dálẹ̀. Kò yẹ ń sìn gbogbo ọlọ́dẹ mọ̀ ìgbà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá wọn gbogbo olórin láyé lẹ́nìí tó bá fẹ́ kí àwọn tó ṣíwájú ẹgbẹ́ bọ́ mi sìn, wọn ò ní kọ́kọ́ dárúkọ Kollington. Látàyé dáyé ni Barrister náà máa kọ́ dárúkọ kó tó kọ Kollington. Now, ó tó stage kan débi pé onífújì tó kù tó bá fẹ́, ó tó stage kan tó pé tó bá fẹ́ sọ̀tàn fújì, ẹ̀rù máa ń bà wọ́n láti sọ pé Barrister ló dá fújì lẹ̀ kankan. Wá ní àmọ́ pé Barrister, bàbá Barrister, wọ́n ti bàbá Kollington kún pé kinní kan kankan bẹ́ẹ̀. But ìjọ tí bàbá Kollington wà tọ́hún náà ti bọ́ síta lórí nígbàtí lórí alóore wípé Barrister ló dá fújì sílẹ̀ o, àwọn ba lẹ́nu ẹ̀, àwọn náà wá support ẹ̀, àwọn náà mú báyìí wá ní fújì, àwọn náà àmúhùn ló dá á lẹ̀ tó ti sọ. Ìjọ yẹn ló ti wà easier fáwọn onífújì tó kù náà tó bá fẹ́ sọ̀rọ̀ fújì báyìí, àwọn náà boldly ni wọ́n sọ ń sìn pé Barrister ló dá fújì sílẹ̀. So táwọn onífújì tó bá ti lè wà boldly láti máa sọ bẹ́ẹ̀, ó yẹ kí bàbá Kollington kí wọ́n reverse back, wọ́n jókòó sáàyè ọ̀wọ̀ òtítọ́ tó ti ń sọ tẹ́lẹ̀ yẹn, kó máa wá sọ, kó má jẹ́ kí ariwo ọjà kó lead àwọn láti ba legacy tí ò yẹ kọ́, because ẹni tẹ́ ń bá du pé ẹjọ́ kínní, tẹ́ ń bá du number one pé ẹjọ́ dáfújì lẹ̀, ó ti kú. Ẹ̀yin náà máa dàgbàdàgbà, ẹ máa fàyè lẹ́yìn ìjọ kan. Ìjà tí yẹn bá báyọ̀ jà tó ń tọ́ bá dẹ̀ ti kú. Mo rí bàbá Kollington jọ̀wọ́lẹ̀ tẹ́lẹ̀. Nǹkan mẹ́ta ni mo rò tó tún fi ń reverse back, tó fi ń change tí wọ́n sọ. Nǹkan àkọ́kọ́ ni wípé bóyá torí pé K1 ti ń sọ pé fújì ni, fújì ni, wọ́n ti rò pé ọ̀gbẹ́ni yìí ṣé kò yẹ pé wọ́n sọ fún mi pé mo kéré sóhun ní fújì báyìí, làwọn náà ṣe sọ pé alára ló gbéra kí káwọn ọlọ́kùnrin sọ pé àwọn àti Barrister àwọn jọ dá fújì sílẹ̀ ni. Ọ̀ nǹkan mẹ́ta ni. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé mo tún wò pé bóyá àwọn àtàjẹ́ fans Barrister, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa àṣẹ nífẹ̀ẹ́ Barrister tó, oríṣiríṣi là ń sọ, bóyá wọ́n á gbọ́ nǹkan kan tí ó dùn mọ́ wọn nú. Ìdí ìtẹ́mi náà sọ yìí náà sọ lè má dùn mọ́ wọn nú, but kúlẹ̀ akú wà láwùká nà mú rọ ànábì ní ká sòdodo. Bàbá ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Barrister ni ó ní bàbá tó bí mi lọ́mọ aláàmúsàlá o, láti kékeré ló ti kọ́ mi kí n máa máa parọ́, èké ò darí kì í ṣí ò dáàbò sí òṣùwọ̀n ó ń sọ̀yàn di rẹpẹrẹ ni. Policy yìí ni mò ń lò ó tó ń jẹ mí lọ́wọ́, tó sì ń gbé mi lékè àwọn ọ̀tá ní tilé tó kó. Ṣùgbọ́n tí mo bá rọ̀rọ̀ ọkàn tó bá jọ̀rọ̀ òtítọ́, bó bá ṣe rí ilé ọkàn mi ni kí n sọ ọ́ jáde. Ayé kò tó lọ ọmọ ẹ̀dá ara wọn kò títọ́ tó bá dọ̀rọ̀ sí mi, eléyìí tó lè dọ̀rọ̀ sí mi lọ́rùn tó lóòótọ́ ló mú sọ. Àyìndé kì í má máa mi kàn kò burú kí n ṣàfaramọ́. Ó tọ̀rọ̀ lélẹ́yìí. Síkírù Àyìndé Barrister, àwọn ni wọ́n create Fuji. Bàbá wa tó tẹ̀lé wọn, àwọn náà ti fẹnu ara wọn sọ. So kọ́ mọ̀ wá wo ariwo ọjà. Ẹlẹ́ẹ̀kẹta tẹ́lẹ̀ mọ̀ pé bàbá Kollington wo ni pé ó dà nǹkan ọ̀nà àwọn kan wọ́n ń jẹ́ Kollington fans, táwa ò mọ̀ wọ́n láti ilẹ̀ o, wọ́n lè ti wá wà tipẹ́ o, but èmi ò mọ̀ wọ́n. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ó ṣe kóra wọn jọ ni. Wọ́n mo dẹ̀ nígbàgbọ́ wọ́n kóra wọn jọ bóyá torí awuyewuye àwọn atajẹ́ fans Aláàjì, àwọn kan wọ́n wò pé ah, ẹ̀kọ́ máa sọ̀rọ̀ báyìí náà. Mi ní parọ́ o, àwa náà tajẹ́ fans Aláàjì o, à ń ṣe àwọn mistake díẹ̀ díẹ̀ o, kọ́lọ́ ọba kójọ kókó àmọ́ṣe o, but still àgbàlagbà làwọn, àwọn ní inú burúkú làgbà ní, àgbà kì í lọ́rọ̀ burúkú lẹ́nu. Mo interview tí wọ́n ṣe fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀, tí ìkan náà bàbá wa kan sọ pé wọ́n ti àwọn àti Alhaji Sikiru Ayinde Barrister mọ́lé, wọ́n wá ń béèrè question kankan bẹ́ẹ̀. Ìgbà tí bàbá Kollington máa respond, wọ́n ń ṣépè pé à ẹ̀ ẹ̀ tó yẹn máa àgbàlagbà ń ṣe bẹ́ẹ̀ yẹn kò dáa. Ẹ foríjì mi ò bàbá o, mi ò tó correct yín o, but Ọlọ́run bá kó ṣàánú wa. Bí wọ́n bá jẹ́ àgbàlagbà, èèyàn máa ń fi ọ̀rọ̀ wọ́n ní inú burúkú làgbà ní, àgbà kì í ní ọ̀rọ̀ burúkú lẹ́nu, because tágbàlagbà bá sọ, ọmọdé máa dì í mú. Tágbàlagbà, tọmọdé bá sọ̀rọ̀ ságbàlagbà, àgbàlagbà sọ pé wẹ́ o sọ̀rọ̀ sí mi, ọmọlẹ́yà ṣerú ẹ̀ fún ẹ. But tágbàlagbà bá sọ̀rọ̀, Ọlọ́run kó jọ kó má kó ṣàánú wa. So báyẹn ṣe pé ǹjẹ́ it's not a good thing yá tí wọ́n náà sọ sí wọn, ìyẹn ò sọ pé nǹkan tó dáa ni o, àmọ́ ńgbà míì wọ́n ní pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́ ẹ̀hẹ́n. So kò ṣẹ̀dìgbà tó bá ń ṣépè.
Àláǹkèrè.
Tọ́lá sọ pé a fẹ́ sí number one, number one Alhaji Sikiru Ayinde Balógun. Tá bá sọ pé wọ́n late, wọ́n gbé wọn kúrò ńbẹ̀, ẹ̀ńgẹ́ ìpọ́ mi sìn. Then tí bàbá Kollington Àyìnlá náà bá di lọ́la tó dàgbà tó lọ, then we gonna be putting another person there, it's gonna cause a future controversy.
So the number to me, the way it should be, tó yẹ kó wà bẹ́ẹ̀ títí láéláé, tí ò gbọdọ̀ change.
Number.
Number one, Alhaji Sikiru Ayinde Balógun. Number two, Alhaji Kọ́láwọlé Àyìnlá Kollington. Wọ́n ń bẹ láyé, wọ́n sí láyé. Those two people are number one and number two. Number three, Alhaji Monsuru Akande ni. Ṣe é pẹ́ sìn wọ́n sọ number one Alhaji Sikiru Ayinde náà pé ti late. So tabaníkà wò ó, gbàtà Alhaji Sikiru Ayinde ti late náà, ẹni tó jẹ́ number three náà tó ti late yẹn, a gbọ́dọ̀ yọ kúrò. Alhaji Monsuru Akande ní number three. Then number four, Alhaji Fatai Adio ni ní ẹ̀yàn tó ń pè ní Ìjàpá Alákìjà tó wà nídìí òrò. Àwọn náà tún tẹ̀lé lẹ́yìn ìgbà tí Alhaji Monsuru sí mọ́, àwọn náà tún tẹ̀lé Alhaji ńgbà yẹn.
Alhaji Fatai Adio.
Adio.
Ṣọ́ọ̀ṣì wà.
Wọ́n ti ṣaláìsí. Number five, tabadíkà wò, Alhaji Waidi Akande ni.
Wàídí Àkàngbé.
Bẹ́ẹ̀ ni, Alhaji Waidi Akande. Àwọn tún, I mean, àwọn tí wọ́n jáde lẹ́yìn kété tàlàjì sọ wéré di fújì ni mo sọ yìí.
Number five, Alhaji Wàídí Àkàngbé. Which is number six?
Number six, Alhaji Love Azeez Ayin Love Azeez ní Agége will be number six. Number seven will be Fancy Ayé Alamu. Number eight will be Ìyẹ̀dá Sawaba. Ìyẹ̀dá Sawaba gan, mo lè gbé síwájú Alhaji Fancy Ayé Alamu. Tọ́lá àwọn náà ti wà before Alhaji Fancy Ayé Alamu. Number nine, Alhaji Rahimi Ayinde, Rahimi Ayinde Bokos. Oh my goodness, àwọn olórin làwọn tí mò ń dárúkọ. Number 10, àmú Alhaji Ramoni Akànní. Àwọn tí mo sọ nǹkan ẹ̀, bàbá akéwà náà mọ̀ wọ́n. Wọ́n sì wà, ó dàbí gbọ́ pé London náà wà or whatever. Tó bá ní ká mú number 11, they will talk about K1.
Kí ló fa ìjẹ̀mí àtàlájì Barrister gangan? Òun ni pé pẹ̀lú gbogbo bí ṣe tẹ̀lé Alhaji Barrister tó dẹ̀ yẹ pé gbogbo ìjà yẹn ń gbà yẹn, tàlájì Barrister bá ń gbé gbá báyìí, máa gbé tẹ̀lé wọn. Nígbà táwọn èèyàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tí wọ́n wá fẹ́ settle ìjà Alhaji Barrister àtàlájì Kollington, èmi rò pé ó yẹ kó gá mi kó mú mi dání.
To me, I don't see anything wrong in it. I don't see anything wrong in pé bàbá wa ò mú K1 lọ síbi tó ti fẹ́ parí ìjà, because kì í ṣe K1 nìkan ló ń gbèjà Barrister ń gbà yẹn.
Ẹ watch out fún part two.
Àyìndé jẹ́ leader fòlórí o, ó jẹ́ leader fòlórí o. Àyìndé jẹ́ leader fòlórí o, àsìkí commander fòlórí, the Fuji exponent o, alẹ́ Fuji exponent o. Ṣùgbọ́n tẹ́lẹ̀ bá dé olórí o, àwọn olórí mélòó lẹ́mọ̀ èyí tó ń ṣòro lódù láyé ń bí o? Gàsíkíá Àyìndé lólóhùn odù ń bẹ lẹ́nu o, odù ń bẹ ànàsíà o, nàsíà orin, formula tuntun, agenda tuntun, pẹ̀lú ohun tuntun làyìndé fi ń gbà yìí, làyìndé fi ń gbà. Ṣùgbọ́n tí bá wa ṣeré lọ, Àyìndé tí bá mọ̀ kàwé ọdún mi rù, olórí kan bá dùbù mi àtẹ̀sí, bọ̀m̀bá dùbù mi àtẹ̀sí. Mo kéwú, mo kírun, mo gbà fọlọ́run o. Mo kéwú, mo kírun, mo gbà fọlọ́run. Mo yàn sàkámi lásìkò fọlọ́run o. Mo kírun, mo gbà fọ. A'udhu billahi minash shaitani rajim.
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.